Ọmọ Yorùbá, a kú oríire. Congratulations, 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 congratulations. Ọmọ Yorùbá, eléyìí tó ṣẹlẹ̀ yìí, ó gbẹnu tán. This is a breaking good news from Canada sí àwa ọmọ Yorùbá nation. Kábíyèsí Elédùmarè! Ah, ọmọ Yorùbá, ẹ ṣeun o bàbá, ẹ ṣé o Jésù. Kí la ó fi san oore rẹ bí ó ti pọ̀ tó láyé wa? Ẹgbẹ̀rún àwa tó fún ìyìn rẹ. Ah! Ọmọ Yorùbá, ẹ̀yin tẹ́ sọ pé bàbá Akíntóyè ò ṣiṣẹ́, ẹ súnmọ́ bí, ẹ wá gbọ́ o. Ẹ bá mi send fídíò yìí sí wọn. Ẹ̀yin tẹ́ sọ pé bàbá wa Dr. Chief Generalissimo Akíkanjú jagunjagun General Olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà ó babádámì ẹkùn ọkọ Fúlàní, ẹ̀yin tẹ́ bá ní wọn ò ṣiṣẹ́ kankan, wọ́n ń tọmọ Yorùbá ni, ẹ súnmọ́ bí kẹ́ ẹ wá gbọ́, ẹ wá gbọ́ achievement ńlá tí Canada government tí wọ́n announce fún orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá. Ọmọ Yorùbá, kábíyèsí Elédùmarè! Mo sọ fún yín, mo ní petition táwọn bàbá Akíntóyè tí wọ́n gbé lọ sí 10 Downing Street. Eré pé abẹ́rò pé àwọn bàbá Professor Banji Akíntóyè àti Chief Sunday Igboho, wọ́n kẹ́ẹ̀mọye millions tó fi máa wọ business class lọ sí UK padà. Eré rẹ̀ pé ẹ mọ̀ pé ohun tó fẹ́ gbé lọ, ó máa kí sẹ́sẹ̀ ràgó. Ọmọ Yorùbá, kábíyèsí Elédùmarè! Látijọ́ ọjọ́ ìlú oríṣiríṣi nǹkan tí ń ṣẹlẹ̀. Ṣé mọ̀ tí mo sọ fún yín? Mo ní àwọn nǹkan kan máa bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ tó máa kọjá òye ẹ̀dá, nítorí pé kí ni? Àwọn ìjọba British fúnra wọn confess. Wọ́n ní látìgbà tó ti ń táwọn ìlú tí ń submit diplomatic petition lórí exit of current country tó wà, wọ́n ní wọn kò tí kò in the history of human, kò tí sẹ́ni tó fún àwọn ní irú lẹ́tà yìí rí. Lẹ́tà táwa ń sọ yìí, ó rí ìṣìdébi wípé alákọ̀ọ́kọ́, gbogbo politician Nàìjíríà, wọ́n kọ́kọ́ jẹ́ tán. Òun lẹ́yìn tí ń gbọ́ yìí nísìnyí, a lot of countries ni wọ́n ti ń sanction gbogbo olóṣèlú Nàìjíríà pé wọn ò gbọ́dọ̀ wá sílùú àwọn mọ́, fún medical ni o, fún kinní kan ni o, fún igbá ni o, fún àwo ni o. Nínú àwọn African countries tí wọ́n fún ní sanction, Nàìjíríà ní tiẹ̀ pọ̀ jù. Oh my goodness! Àwa sọ̀rọ̀ sanction lè níyì. Eléyìí tọ́lọ́run ṣẹ̀ṣẹ̀ ṣe fún wa yìí, ó jọ mí lójú. Mo sọ fún yín, mo ní tí ojú ò bá kọ́ wa, tá bá jọ sowọ́ papọ̀, good thing will come out of our campaign. A ò ní campaign dànù lásán. Ṣe rò pé easy kéèyàn fi lélẹ̀, kó fọ̀nà lẹ̀, kó fìyàwó lẹ̀, kó fi ọmọ lẹ̀, kó wá lọ máa gbé nílùú tí wọn ò tiẹ̀ mọ ìran ẹ̀ rí? Ó tún wá wà ń bẹ̀, kò tún wá dákẹ́. Wọ́n fi kú lé wọnú ìlú yẹn ni. Mo débẹ̀ tán, mi ìdákẹ́, mo tún sì ń pariwo òmìnira. Ó jẹ́ kẹ́ mọ̀ pé ní kankan tí máa bí rí inú movement tó ṣe fẹ́ jẹ́ kó wá sí ìmúṣẹ. And mo máa ń sọ lára ẹ̀ severally. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, ìjọba UK tútù ti ìjọba Canada, wọ́n tún ti encourage àwa ọmọ Yorùbá nation. Wọ́n ti jẹ́ ká mọ̀ pé yàn ni wá. Wọ́n jẹ́ ká mọ̀ pé orílẹ̀-èdè Nàìjíríà, àwọn náà pa kádàrá ìran Yorùbá. Wọ́n jẹ́ kí a mọ̀ wípé tí a ò bá kúrò nínú Nàìjíríà, ẹ òfò òfò ní omi ẹ̀kọ́ ń ṣe, ìdààmú, ìfòòró, ìbànújẹ́, ikú òjijì, òun ló ní ọ̀bọ máa ń rí lẹ́yìn ọkọ̀, ọ̀bọ ń jèrè lẹ́yìn ọkọ̀. Wọ́n ní táwa Yorùbá tá a bá tètè ní wàrà ṣàṣà ká fi orílẹ̀-èdè burúkú yìí sílẹ̀, ká pull out, wọ́n ní ó máa dé stage kan, wọ́n á máa bá ìyá àti bàbá wa sùn, àní lè sọ̀rọ̀. Àwa ló tún máa gbé pálí fún ta máa fàtẹ́gùn. Wọ́n ló máa dé stage kan tí wọ́n á ní kí àwọn ọkùnrin wa kọ́ fẹ́ ìdí wọn, táwọn Fúlàní a máa rí nǹkan mọ́ wọn lábẹ́, nǹkan mọ́ wò di wọn. Ó ti ń ṣẹlẹ̀ náà.
It happening already. Ẹ tí gbọ́ kan tí Canada ṣe o. Eléyìí mo kàn mo sì ń jẹ mọ́sà létí etí ni. Ọmọ Yorùbá, ah, ẹni tó bá ní kó sọ Ọlọ́run ní movement, ó ti kú, wọn tí ì sí. Mo sọ fún yín, tọ́lọ́run bá rányàn níṣẹ́, ó máa ń fẹ̀yìn tí ni. Ẹ mọyì nǹkan tí petition táwọn bàbá wa gbé lọ sí 10 Downing Street, tí wọ́n lọ gbé fún Prime Minister UK. Petition yẹn ẹ ó ti fún wa ní progress oríṣi bíi márùn-ún. Eléyìí tí mo wá fẹ́ sọ òun ní bàbá ń bá rí ẹ̀. Alákọ̀ọ́kọ́, ó ti jẹ́ kó ó ti tú àṣírí gbogbo àwọn olóṣèlú. Ó ti jẹ́ ká mọ̀ wípé ìṣẹ̀mẹ́gbọ́n tí Trump sọ, ó ti jẹ́ ká mọ̀ wípé àwọn tí a lè, ọ̀pọ̀lọpọ̀, ó ṣe gbogbo wọn o, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ ká lọ fẹjọ́ sùn kọ́ gbà wá, àwọn ló wà nídìí ẹ̀. Not all politicians. I'm talking about the Fulani politicians now, the Fulani cabals, àwọn tó wà nínú army tó ẹ̀kọ́ máa defend wa, wọ́n tún ń fọwọ́ pa àwọn olórí burúkú yìí ni. Gbogbo yín náà lẹ gbọ́ nípa ti Mẹ́tawálé. Gbogbo yín náà lẹ gbọ́ nǹkan tí Shettima sọ. Ó ní kó ṣòun jẹ́jẹ́, òun nìkan kọ́ lòun support àwọn pọ̀ táwọn sọ tí àwọn jẹ́ kí Boko Haram di bọ́ ṣe dìlé nìyí. Governor Zamfara, ojoojúmọ́ ló fi ń sọ. So gbogbo adé la mọ̀ wípé Amẹ́ríkà ò ní sọ̀rọ̀ kẹ́ má bàa bẹ́ẹ̀. Amẹ́ríkà ò kì í ṣe orílẹ̀-èdè tó máa ń rojọ́ bíi ti Nàìjíríà. Àti ìjọba Amẹ́ríkà àtàwọn aráàlú ẹ̀, they believe in action. Ohun tó ń ṣẹlẹ̀ yìí kò lè ṣẹlẹ̀ láyé káfàtà tó bá jẹ́ orílẹ̀-èdè Amẹ́ríkà láwà. Ǹjẹ́ mọ ohun tí àwọn Canada wá ṣe? Ó yà mí lẹ́nu gan. Nígbà tí mo rí fídíò yẹn, inú mi dùn, ayọ̀ mi kún. Mo wà proud pọ́mọ Yorùbá ni mí, torí ohun tí Canada ṣe yìí, ó wá jẹ́ ká mọ̀ wípé àwa ọmọ Yorùbá, a ní ọjọ́ iwájú. We are one of the most intelligent tribe in the world. If we are not the most intelligent, we are one to three. Ẹ lọ wo best surgeon, ọmọ Yorùbá ni. Best dentist in the world, ọmọ Yorùbá ni. Best oríṣiríṣi nǹkan, ilẹ̀ Yorùbá ni wọ́n ti jáde. Ìdí nìyẹn tí ẹ fi rí àwọn Fúlàní tí wọ́n fẹ́ ń pa wá. Orílẹ̀-èdè Canada ti jẹ́ ká mọ̀ wípé tá ò bá kúrò lábẹ́ Nàìjíríà, pẹ̀lú àwọn nǹkan mèremère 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 tọ́lọ́run fún àwa ọmọ Yorùbá, òun ló máa padà ṣekú pa ọ̀pọ̀lọpọ̀ wa tá a bá tètè kúrò lábẹ́ wọn, torí pé àwọn Fúlàní, wọ́n rí i pé ẹ̀rọ gbogbo àgbáyé, ipò oríṣiríṣi, ipò agbára ńláńlá láwọn ọmọ Yorùbá dìmú. Nígbà tí ti Kẹ́mi Badenoch ṣẹlẹ̀, gbogbo ara gbọ́nà ọ̀hún, when she became the chairman of Conservative Party UK Parliament. Ó tún ti ṣẹlẹ̀ ní Canada, ọmọ Èkìtì ó tún ti jẹ speaker Canada. Ẹ jẹ́ ọmọ Yorùbá ṣe mọ̀ pé movement táwọn bàbá Akíntóyè dá sílẹ̀ yìí ló jẹ́ ká mọ̀ wípé ẹrú la wà Nàìjíríà. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká ṣe gbòòsà tó gbó dáadáa méje no mẹ́sàn-án fún bàbá wa Professor Banji Akíntóyè àti bàbá wa olóyè Sunday Igboho. Gbòòsà, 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 gbòòsà! Ah, kábíyèsí Elédùmarè! Ẹni tó bá ní kó sọ lọ́hùn, ó ti kú, wọn tí ì sí. Ẹ wo ohun tó orílẹ̀-èdè Canada ṣe. Mo fẹ́ jẹ́ kẹ́ mọ̀ wípé orílẹ̀-èdè Canada, wọn ò dídì ṣe kinní yìí o. Ó ní ohun tó ṣẹlẹ̀ tí wọ́n fi ṣe, torí pé ẹni tó jẹ́ kinní yìí gan ẹ́, èèyàn kan ti reach out sí wa, wọ́n ní ká bá àwọn dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ Yorùbá, ká dẹ̀ bá àwọn dúpẹ́ specially lọ́wọ́ bàbá wa Professor Banji Akíntóyè àti bàbá wa olóyè Sunday Igboho. He said he's proud of us, he's proud of us, and the funniest part is he is one of us. Mo sọ fún yín, mo ní Yorùbá Nation, a ní àwọn èèyàn káàkiri gbogbo àgbáláyé. Kò àwa tá à ń pariwo nìkan lẹ̀ ń rí. There are a lot of people outside there tó jẹ́ wípé Wọ́n ń ṣiṣẹ́ láàárọ̀, lọ́sàn-án, lóru lórí bí ilẹ̀ Yorùbá ṣe máa bọ́ lóko ẹrú. Ẹni tó jẹ speaker Canada yìí nísìn, ọmọ Yorùbá ni, ọkùnrin ni. Èkìtì ni wọ́n ti wá, is from Èkìtì. Bẹ́ẹ̀ ni, Ìyìn Adó Èkìtì lẹ́ni yẹn ti wá. Yes, a native of Ìyìn Adó Èkìtì. Ẹni tá à ń sọ yìí nísìnyí, mo fẹ́ kẹ́ mọ̀ wípé kí àwọn dúdú ẹ, kí àwọn òyìnbó kí wọ́n tó lè yan dúdú ẹyọ kan over millions of white, mo fẹ́ yẹ kẹ́ mọ̀ pé ẹni yẹn wà extraordinary, ó wà extraordinary. Gbogbo wa la mọ̀ wípé tó bá jẹ́ pé Nàìjíríà ni máa yìí wà, kò lè gbóòórùn councillor lásán lásán. But àwọn òyìnbó, wọ́n believe nínú ẹni tó bá ní IQ ẹ̀ tó bá high, ẹni tó ní nǹkan tí wọ́n ń wá. They don't believe in favorism, they don't believe in tribalism, they don't believe in nepotism, they don't believe in bigotry. They do all their thing legally so that they can get a legal result. Òyìnbó ò lè bẹ òyìnbó pé tó jọ nítorí Ọlọ́run, jọ bá ń fọmọ mi ṣe governor, bá ń fọmọ mi ṣe kinní kan. Kò sí yẹn ní Western world. Wọ́n lè ti ṣe sẹ́yìn nígbà tí orílẹ̀-èdè wọn sì wà ní level tó orílẹ̀-èdè wa wà yìí, but mi èrò pé level tiwọn, mi èrò pé nígbà táwọn wà bí àwa ní tí wọ́n wà ní iye yí ẹ̀ tí independence wá wà, mi èrò pé ilẹ̀ wọn lè rí báyìí. Ẹ wo gbogbo àwọn American film tá a máa ń wò, àwọn American film tí wọ́n ti act ní 1970, 1960 something. Tẹ bá ẹ̀ rí pé as old as it is, àwọn technology kọ̀ọ̀kan sì hàn ní fídíò yẹn. Ìyẹn lẹ fi máa mọ̀ pé ojú wọn ti là tipẹ́tipẹ́. And àwọn olóṣèlú wa ní Nàìjíríà náà, most of them travel round the world. They all saw what is going on in the Western world. Kàkà kan wá gbé development yẹn wálé, wọn ò gbé wálé. Àwọn díẹ̀díẹ̀ tí wọ́n tún rọ́jú, tí wọ́n wò pé àwọn ti make millions of dollars tí kò wúlò nílùú tó wà. Ó bá ní 500 billion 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 zillion dollars nílùú òyìnbó, that is your own business. Òun ni fúnra ẹ àtàwọn ọmọ àtẹbí ẹ ni, kò wúlò fún ìjọba, because the government is responsible and they are taking charge of every of their responsibilities. Nàìjíríà ní individual ti máa táì ọ̀nà, Nàìjíríà ní individual ti máa da feelings ọ̀nà just for àwọn aráàlú láti lè kọjá, nígbà tó jẹ́ pé àwọn kan wọ́n ti award contract yẹn fún wọn pé kó ṣe é, but they will never do it, torí pé wọ́n believe pé àwọn ju òfin lọ, wọ́n wà high the constitution. Gbogbo wa la mọ̀ wípé lórílẹ̀‐èdè Nàìjíríà tá a wà lénìí, àfẹn tó bá ń tọra ẹ̀, àwa mẹ̀kúnnù, àwa à ń bẹ Ọlọ́run nìkan lòfin Nàìjíríà mú, kò mú àwọn big big men. Òfin Nàìjíríà ẹ̀ kò mú àwọn ọmọ ilé nìyàn. Yes, tẹ bá rí olówó tí Nàìjíríà fi ṣe yẹ̀yẹ́ ẹ, kò fẹ́ ṣe normal mọ́ tó ti ń ṣe bọ̀ látijọ́ ìlú. Kò ń ṣe pé wọ́n mọ̀ pé ń ṣe nǹkan ẹ̀ kí wọ́n ṣẹ̀fẹ̀ mu no. Ọmọ Yorùbá ṣẹ́yìn náà ti rí nísìnyí, kọ́ tó lè mú ọmọ Ìyìn Èkìtì kí wọ́n tó lè fi jẹ speaker ní Canada. Mo fẹ́ kẹ́ mọ̀ pé it is not a joke, man, it's not a joke. Kò ṣe ṣeré-ṣeré. Mo fẹ́ wá fídíò yẹn jáde kí n play ẹ̀ fún yín, kó má dàbí pé máa bí irú ẹ̀ ti pọ̀ jù, ó lè ṣe kó má parọ́ kinní kan kinní kan, igbá kan àwo kan. I know our people for that. Àwọn èèyàn wa tó bá rí nǹkan kan tó yẹ kó farabalẹ̀ kí wọ́n ṣèwádìí ẹ̀, wọn ò ní ṣe. Àgàgà tó bá ti lọ parọ́ mọ́ Masbi lọ́dọ̀ wọn, ó tán. Wọn ò kí ẹ̀ bóyá rọ́ ni, bóyá òótọ́ lọ, bóyá lọ́ pamọ́ Masbi ni o, bóyá òótọ́ lọ sọ nípa ẹ̀ o, wọn ò fẹ́ mọ̀. Ohun tí wọ́n sọ fún wọn yẹn ni wọ́n fẹ́ gbọ́. Kó tó wá di pé màá play video fún yín tí màá fi bọ́ sí ìpele kejì, ìpele kejì yẹn gangan, òun ni òun gangan ni the main. Kí n tó wá ṣe é, mo fẹ́ rán wa létí, ọmọ Yorùbá, Ẹ má gbàgbé equipment, donation equipment tá à ń gbà. Ẹ má wò mí níran, ọmọ yín ni Masbi TV. Gbogbo àwọn iṣẹ́ ẹ̀yin náà, fídíò tẹ̀ ń wò yìí, àtìdájí ni mo ti record ẹ̀ yìí. Ẹ wo time tẹ̀sẹ̀ ń rí wò nísìnyí, ìyẹn lẹ́fì máa mọ̀ pé Masbi nídìí irinṣẹ́ tó pọ̀. Ẹ support mi. Ẹ gbogbo nǹkan tá a fẹ́ rà, tá a bá sì rí bíi 7.5 or 7.3, ẹ à sì fi ọ̀rá ṣe lóní ráńpẹ́. Ojoojúmọ́ nìkan wọ́n sí, kò wálẹ̀, ó wọ́n sí ni. Yá, mo ti ń bẹ̀ àwọn èèyàn wa látìgbà tí nǹkan tá a fẹ́ rà ẹ̀ wà ní 6 million something, is now 7 million something báyìí. Ẹ support Masbi, ẹ má wò mí níran. Nothing is small, every of your kobo counts. I need the professional desktop with high quality graphics card. The same thing náà, ẹ nǹkan tá a fẹ́ ṣe ẹ because I need another laptop. I need the professional recording camera, Canon. I need the standard generator. I need the standard solar. I need the air conditioner. Ẹ má wo Masbi TV níran, ẹ support mi, ẹ má dá mi dá. Ọmọ Yorùbá fẹ́yìn tó lọ bá bùkún fún tẹ́fẹ́ support mi, kí sáré pé account yẹn kí o tó di pé màá sáré pé fídíò yìí nísìn: 0214168704, 0214168704, 0214168704, GT Bank, Williams Olúwatósìn. Fẹ́yìn tó bá fẹ́ send receipt sí mi tàbí ẹ fẹ́ bá mi sọ̀rọ̀ one or the other, ẹ pè mí sórí +229 57 74 79 70, +229 57 74 79 70. WhatsApp number, nọ́mbà tí mo dẹ̀ ń lò bí mo ṣe wà ní Nàìjíríà báyìí báyìí, WhatsApp ni +234 081 76034216, 08176034216. Odò àgbo àkókò nígbé ọ̀dàlẹ̀. Ẹ support mi, ẹ má wò mí níran kẹgbẹ́ polówó ọjà fún. This is the evidence of that thing tí mo ní Canada ṣe.
Member of four.
Ń bọ̀.
That the honourable member of four. Paul Has been elected as Speaker.
Ah, ó dúdú kí ni yóò loud. Ṣe ọmọ Èkìtì ni, ìyìn Adó Èkìtì ni ẹni tẹ́ ń wò yẹn.
From Quebec, and he has been elected the next Speaker of the House Parliament there.
First black.
It's a unique role. He is a Liberal MP, but in this new role, he will be considered a neutral arbiter, the man who oversees the functioning of Parliament as a referee of sorts in those debates, which of course sometimes get quite heated, and also oversees question period, which we all
Ṣe rí bẹ́ẹ̀ kẹ́ lè mọ̀ pé máa gbé ní parọ́ láéláé.
And thank you for the applause. I know that in politics, there are only two times when people are give you a strong applause and they're happy to see you. The day you arrive, and of course the day you leave. The speaker, to use the old hockey analogy, is nothing more than a referee.
So ọmọ Yorùbá ni wọ́n ti fún ní speaker nísìnyí ní Canada. Gbogbo alamọ bí speaker tó bá sọ pé èèyàn speaker kò ṣe ṣeréṣeré. Speaker òun lẹ rí tó bá sá fẹ́ para wọn lé yẹn, wọ́n tó lè fìyàn ní speaker. Ah, kò ṣe ṣeréṣeré. Speaker have says. Kí lè mọ̀ pàwọn ọmọ Yorùbá, Ọlọ́run dá wa pé àwa la kàn ń fìyà jẹra wa káàkiri àgbáláyé. Ọ̀nà wo la fi ń fìyà jẹra wa? Ọ̀nà tá a fi ń fìyà jẹra wa ni pé a kọ̀, a sì ń tẹ̀lé àwọn olóṣèlú Èkìtì tí olóṣèlú tó yẹ pé they don't have anything for us. Kéèyàn tó jẹ́ citizen ní Canada gan gan kò ṣe ṣeréṣeré. Kéèyàn tó ẹsẹ̀ wá jẹ́ speaker níbẹ̀, ó yẹ kẹ́ mọ̀ wípé Ọlọ́run gbà fáwọn ọmọ Yorùbá gan, but aláìka máa fi ayọ̀ fọ́ gbogbo nǹkan. Gbogbo ala tí nǹkan tó ṣẹlẹ̀ yìí nísìnyí is not the first person. Ṣèbí ní ọdún yìí náà la pariwo ti Kẹ́mi Bádé náà sí gbogbo ayé tí wọ́n gbọ́. Now ọmọ Èkìtì, ẹ wá imagine tó bá yẹ pé orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá dá dúró, Gbogbo àwọn best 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 kìíní all over the world tí wọ́n jẹ́ ọmọ Yorùbá yẹn, automatically wọ́n máa padà sílé. Ẹ wá imagine development tó máa wà nílẹ̀ Yorùbá. Development tó máa wà nílẹ̀ Yorùbá kò ní lẹ́gbẹ́. Gbogbo ẹ̀ náà làwọn òyìnbó yìí mọ̀, tí wọ́n fi ń mọ̀ mọ̀, tó fi ń ṣàtìlẹ́yìn fáwọn tó ń pa wá, tó ń fìyà jẹ wá. Ẹ jẹ́ ká sáré dẹ̀ka ìpolówó ọjà.